Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní àtòrí ọ̀fẹ́ àti máa wò èmi ọmọ yín. Àkú bó ṣe ń lọ, àkú ọ̀sẹ̀ tuntun. Ṣe ti gbọ́ àwọn àṣírí tó tún ṣẹ̀ṣẹ̀ tú? Ibo là ń lọ? Tá láṣẹ nílùú Nàìjíríà? Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé èpè èèyàn kan ló ń jà wá nílùú Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá àbí níbikíbi. Tá láṣẹ lórí àwọn ọmọ tí wọ́n kidnap tí wọ́n dé? Governor Ṣèyí Mákindé bọ́ síta, ó fún wa ní story títí ẹ̀. Àwọn agbófinró, òṣìṣẹ́ ìjọba ààrẹ orílẹ̀-èdè, àwọn náà bọ́ síta, wọ́n fún wa ní story títí wọn. Ẹ wá gbọ́ another story. Ṣẹ́rí gbogbo eléyìí tí a bá mú wá sí etí ìgbọ́ wa, nítorí ẹnìkan, nítorí ọ̀la, pàápàá ká lè mọ irú orílẹ̀-èdè tá a wà, nítorí àwọn kọ́kọ́ mọ̀ pé àwọn wà ní Nàìjíríà ni, wọn ò mọ irú orílẹ̀-èdè tí wọ́n wà, wọn ò mọ bó ṣe léwu tó, wọn ò mọ bí orílẹ̀-èdè táwọn wà, wọn ò mọ bó ṣe léwu tó, bó ṣe lágbára tó. Níbi tílẹ̀ mọ́dé léni, Nàìjíríà ti kúrò ní tìgbà kan, Nàìjíríà ti kúrò ní tàtẹ̀yìnwá, Nàìjíríà ti yí bírí, ó ti yí bìrì, ó ti yí sí apá bòmíì. Ṣe rí program tí mo wá ṣe, mo fẹ́ ká jọ fi ara balẹ̀, ká jọ gbọ́ story bó ṣe lọ. Story tí ń trend láti bí ijọ́ mélòó lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà yìí, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó dé láti Oríire local government táwọn bandits kó, lórí bí wọ́n ṣe kó àwọn ọmọdé yìí, ohun tó jẹ́ kí wọ́n kó wọn, ohun tó ń ṣẹlẹ̀ tí èmi àti yín ò mọ̀, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ tún ti síta lẹ́sẹsẹ lẹ́sẹsẹ báyìí. Ẹ̀yin màmá, bàbá, ọ̀rọ̀ tó gba ẹnu tán, tó ní agbára ni. A lot of people ti pè mí, "Lady K, o ò ṣàkíyèsí picture àwọn ọmọ yẹn ni?" Mo ní mo rí, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ni, wípé wọ́n tiẹ̀ padà dé láyọ̀. Ó jẹ́ kí yẹn tẹ̀ ṣe kí ni kó kún ọkàn mi. Wọ́n lọ fi wọ́n gbá game, wọn ò fi wọ́n gbá game, wípé gbogbo wọn tiẹ̀ padà bọ̀ láyọ̀ àti àlàáfíà, wọn ò dá àwọn òbí wọn sádánwò. Ìyẹn ò tiẹ̀ jẹ́ kí n rí the other side. Ẹ̀yin màmá, bàbá, the other side yẹn la tẹ̀mí sọ wípé mi ò rí. Meanwhile, mo rí o, mo rí o. Àwọn tó kó lẹ́kìtì, bó ṣe rí nígbà tó dé. Àwọn tó kó lÒgbómọ̀ṣọ́, bó ṣe rí nígbà tó dé, tó jẹ́ pé wọ́n tún lo ìjáàbù yìí, tó jẹ́ mùsùlùmí nínú wọn, wọ́n fún ní ìjáàbù bọ̀. Àwọn tó jẹ́ pé orúkọ Jésù Kristi tí ọmọ Ọlọ́run ni wọ́n gbẹ́kẹ̀lé, wọ́n fi wọ́n sílẹ̀ pẹ̀lú orúkọ Jésù wọn, tí ò sí àní-àní kankan, tí wọn ò force wọn pé yá ẹ gbogbo yín, ẹ gba ìjáàbù, kẹ́ lo ìjáàbù. Gbogbo ẹ̀ ni mo rí o, mo fi rírí ṣaláìrí ni o. Nísìnyí báyìí, ohun tèmi wá fi rírí ṣaláìrí, káyé mọ̀ bá sọ wípé ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti ṣe, òun ló ti wá bá yín gbé síta yìí. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ̀yin màmá, bàbá tẹ̀ ń wò mí, àwọn kan lọ, wọ́n lọ díẹ̀ bí ọjọ́ mélòó kan ló kù kó pé 60 days, wọ́n dé, wọn ò lè dá jókòó, wọn ò lè dá dúró. Àwọn kan lọ, wọ́n lò 56 days, wọ́n rí ṣém ṣém ṣém, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Èyí táṣọ ẹ̀ mọ́dé, ó mọ́dé. Àwọn ọmọ yẹn ń ṣeré sọ́tún, wọ́n ṣeré sósì. The only sign tẹ́kọ̀ọ́ máa rí lára wọn ni wípé being for the first time tó máa lọ gbé nínú igbó, bí ìgbà táwọn ọmọ yẹn lọ fún excursion tí wọn ò lọ irú ẹ̀ rí, òun ni wọ́n rí. Ẹ mọ ìrìn àjò téèyàn ò rìnrìn, téèyàn bá lọ, kò sí bó ṣe lè rí ìgbádùn tó níbẹ̀, ó máa mọ́ lára, ó máa ṣò lára èèyàn. Òun nìkan táwọn ọmọ yẹn gbé bọ̀, òun ni the only thing tí àwọn ọmọ yẹn gbé bọ̀. Now, ẹ wá wo nísìn báyìí sìn, èmi rí mo gbójú, ẹ ṣàtẹ̀jẹ́ ká ṣàjọyọ̀ wípé wọ́n dé, ká padà sórí bí wọ́n ṣe release àwọn ọmọ yẹn. Ẹ̀yin màmá, bàbá, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ó gba ẹnu tán. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́ àwọn analysis náà. Ẹ bá mi share ètò yìí, A ti ń súnmọ́ 2027. Ṣé bá ṣe máa tún lajú wa sílẹ̀ ni? Kí ni plan wa? Kí la fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ tọ̀ láti fi òpin sí gbogbo kinní? Ẹ̀yin màmá, bàbá, ó lágbára gan, ó kọjá àfẹnuròyìn. Ẹ jẹ́ àjọ sáré gbọ́ analysis. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ bá mi máa share. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa ní agbára Ọlọ́run, àní rí bànújẹ́. Ó yá, ẹ jẹ́ àjọ gbọ́ analysis yìí.
Mà ti ń bínú. Ẹ̀yìn èèyàn, ẹnì kẹrin tó tún wá arrest ni Àyànwọlé Gbẹ̀ngà nígbà Èèyàn ẹnì ẹ̀yìn èèyàn, àwọn Iran mà ti ń bínú.
Bíbá ikọ́ la ti fẹ́. Oh, ẹ má bínú, ó pọ̀. Tẹ bá gbọ́ pé ó pọ̀ yẹ́yẹ́yẹ́, mo ra package.
Ẹ̀yìn èèyàn, ṣe ẹ̀yìn èèyàn rí question nípa hijab ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń béèrè, ṣùgbọ́n the main question tó possible kó lead wa síbi tá a ti máa get answer lórí hijab tó white, ẹ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí ì béèrè, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá notice ẹ̀, èmi á jẹ́ kẹ́ ẹ notice ẹ̀.
Ẹja máa Ó lágbára.
Ẹ wo picture yìí. Ṣe mọ̀ pé this particular video ní operation tí àwọn military ṣe tí wọ́n fi arrest àwọn terrorists yẹn? Ẹ wá wo àwọn, ẹ mú ọmọ screenshot ẹ ní, ẹ wo àwọn tí wọ́n so mọ́lẹ̀ yìí, ìyẹn àwọn terrorists tí wọ́n kidnap àwọn ará Ògbómọ̀ṣọ́ ni o. Ló láàrin èmi àti yín, ẹ wò wọ́n dáadáa. Ṣáwọn eléyìí jọ bandit? Ṣé àwọn eléyìí tó wà nínú fọ́tò yìí ṣán jọ bandit láwọn fresh guy yìí? Ṣe bandit dey be like that? Gbogbo wa la mọ̀ táwọn bandit ṣe máa ń rough tó. Federal government pé wọ́n ní Ansaru terrorist ẹ̀sà. Lójú tèmi o, àwọn eléyìí jọ Yorùbá. Yes sir. Lójú tọ̀dọ̀ tèmi, ní picture tá à ń wò yìí, láwọn tó ń dè mọ́lẹ̀ yìí, wọ́n jọ Yorùbá, àyàfi tá a bá fẹ́ tara wa lókù. Observation mo ń ṣe o. Ẹ jẹ́ ká jọ fojú sùnùkùn wò ó. Tẹ́ ẹ bá tún máa wo the second point of observation, ẹ máa rí i pé àwọn ọmọ yẹn wà so agile, like very strong, nothing do them. Ẹ notice ẹ, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ notice ẹ, and that question has been in everybody's heart pé wetin dey sup for here? Àwọn ọmọ yẹn wà agile, láwọn ọmọ tá a ti ń pariwo wípé what will be their condition? Ah, àwọn ọmọ yẹn á ti gbẹ. Ah, Olúwa, àwọn ọmọ kéékèèké, ẹ wọ ọmọ kéékèèké, ẹ wọ ọmọ kékeré tó wà láàrin wọn yìí náà. That little boy, that little boy tó wà láàrin wọn. Those children are eating, they are being taken care of. Yes sir. Ẹ tó bá gba bíríbírí ọjọ́ mẹ́ta mẹ́ta mẹ́ta, tó bá gba mẹ́ta, yes sir, ó máa mọ́ lára. Ah. 50 something days and they are very agile like this, eating biscuit. Wọ́n weak sẹ́, ọmọdé la pè é, wọ́n extraordinarily weak. They are feeding them. They are what? They are feeding them. But nǹkan tó kàn ń rú mi lójú ń bẹ̀ báyìí ni pé àmọ́ tó ṣiṣẹ́ yẹn. But federal government was able to overpower them torí pé kí ni àwọn DSS with military pẹ̀lú strategy tí wọ́n lò, tí wọ́n lọ pick up gbogbo àwọn family àwọn tí wọ́n tá a pè ní terrorist yìí.
Gbogbo ẹ̀ ló ti jáde o.
Wọ́n pick up each and every one of them, and after picking them up one by one, kí náà padà ṣe? Wọ́n padà fi threatening àwọn tí wọ́n mú àwọn èèyàn sí captive. They threaten them. They told them that if you do not release these people, we are going to what? We are going to kill all your family members. Òun ló bà gbogbo wọn lẹ́rù tó fi wá surrender. Now this is where the conspiracy is. Àmọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, but it is well known that this particular game is politics.
Ẹ máa mọ̀ wọ́n o nínú program tá à ń ṣe náà lẹ́sìn máa padà mọ̀ wọ́n. Ẹ ṣáà Ẹ má kánjú o.
It is well known.
Ẹ má ṣe kí ni mo pè é, ẹ̀yin onípolówó, ẹ wá bìgbà. Ẹ má kánjú o. Nínú program tẹ́ ẹ̀ ń wò yìí náà lẹ ti máa mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin màmá, bàbá, kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ jẹ́ máa gbádùn kíní lọ. Ẹ̀yin onípolówó, ẹ wá bìgbà.
Ẹ̀yin èèyàn, ẹnì kẹrin tó tún wá. Ẹ̀yin èèyàn, ṣe rí question nípa hijab ní ọ̀pọ̀lọpọ̀. Very agile like this.
Ẹ máa ṣe kí ni mo pè é, ẹ máa mọ̀. Ẹ jẹ́ á move sí next one. Ó yá.
Ní Àyànwọlé Gbẹ̀ngà nígbà tí wọ́n ń ṣe follow.
Up náà tún realize wípé ẹnìkan tún wà nínú wọn tó tún jẹ́ Àyànwọlé Gbénga.
Àwọn lẹ ti ń gbọ́ yẹn o.
Ẹ̀yin èèyàn mi, kò tún wá tán síbẹ̀ o. Ẹlòmíì tún wà tóun náà tún jẹ́ Rafiu Abdulmajid. Ṣé wàá rí Rafiu Abdulmajid yìí, òun ló lọ máa ń supply nǹkan fún wọn nínú igbó bóyá.
Yes, ẹ̀yin màmá, bàbá, ẹ má bínú, mi ò fẹ́ miss ibì kankan nínú analysis yẹn. Ẹ̀rù Nàìjíríà dẹ̀ bà mí. Ẹ̀rù Nàìjíríà ṣe kí ni, ó bà mí, àfi bíi pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà yẹn ni mo ti wà. Ṣé mo wípé àwọn ìjọba bọ́ síta, wọ́n làwọn lọ arrest àwọn family àwọn tí wọ́n jẹ́ kidnapper yìí, òun làwọn fi threat wọn láti lè fi gba àwọn èèyàn wálẹ̀. Orúkọ àwọn tí wọ́n wá padà arrest, ẹ jẹ́ a jọ máa gba bá lọ láti bẹ̀, ẹ jẹ́ a máa gbé lọ láti bí. Ó lágbára o, ó yá.
Àyànwọlé Gbénga. Nígbà tí wọ́n ń ṣe follow up náà tún realize wípé ẹnìkan tún wà nínú wọn tó tún jẹ́ Àyànwọlé Gbénga. Ẹ̀yin èèyàn mi, kò tún wá tán síbẹ̀ o. Ẹlòmíì tún wà tóun náà tún jẹ́ Rafiu Abdulmajid. Ṣé wàá rí Rafiu Abdulmajid yìí, òun ló lọ máa ń supply nǹkan fún wọn nínú igbó, bóyá bí oúnjẹ, oríṣiríṣi nǹkan, òun ló máa ń lọ ń kó fún wọn. Yes sir, ṣe ti ń rí pé pètèpètè ń ṣẹlẹ̀?
Ó kọjá.
Ẹ̀yin èèyàn, ṣe rí ọwọ́ tá a wà yìí, a fẹ́ máa fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́ ni.
Ó better.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n kidnap l'Ógbómọ̀ṣọ́ náà la ṣe wá o. Tẹ́ ẹ bá rántí, mo sọ fún yín, mo láwọn DSS wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Wọ́n ṣe kí ni? Wọ́n arrest àwọn informant tó jẹ́ wípé àwọn ni wọ́n ń fún àwọn terrorist yìí, àwọn ni wọ́n ń fún wọn ní information. Ǹjẹ́ ẹ lè believe pé àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Haúsá ló pọ̀ jù nínú àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣe agbódegbà informant fún àwọn terrorist yìí? Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, mo sọ fún yín, mo ní picture tẹ́ ń wò lókè yìí, àwọn tí wọ́n dè mọ́lẹ̀, wọ́n jọ ọmọ Yorùbá, àwọn ilé òjò bandit, wọ́n jọ àwọn terrorist yẹn, àwọn Fúlàní tá à ń sọ. Ẹ̀yin èèyàn mi, ṣe ti wá rí i pé gbogbo sọ kutuku à ń wu? Ẹ máa bá mi lọ kí n dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Yes sir, ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ arrest ni Adéwuyì Sunday. Tẹ̀sí ọkọ̀ gbórúkọ yẹn, kò ní ìdí kan máa ṣàlàyé fún yín wípé ìran kan báyìí ló ti wá. Ẹ ti mọ̀ wípé ilẹ̀ Yorùbá ni Adéwuyì Sunday. Tí ẹnì kejì dẹ̀ ń jẹ́ Babangida Buhari Àwálù. Bẹ́ẹ̀ ṣe gbórúkọ yẹn gan, ẹ ti mọ̀ wípé Babangida Buhari Àwálù, ìyẹn ti Haúsá nìyẹn. Ṣùgbọ́n níbo náà ti arrest Babangida? Yes sir, ìlú Ìbàdàn gangan ní Ọjọ́. Iṣẹ́ ọlọ́kadà ló ń ṣe, is an ọ̀kadà rider.
Ibi tá a lọ gbogbo lélẹ̀, bá mi ṣí ẹ o.
Ẹ̀yin èèyàn mi, ó yẹ ká máa fura báyìí sáwọn ọlọ́kadà.
Ṣé mo pé èmi ò sí ní Nàìjíríà?
Ó wá láti North, kò fẹ́ yé wa mọ́. Ẹ wò.
Ṣé mo pé mi ò sí ní Nàìjíríà? Ẹ má bínú pé mo pọ̀ sí, a máa máa gbọ́ lọ. Ṣé mo pé mi ò sí ní Nàìjíríà? Information tó bá ti confirm, táwọn tó wà Nàìjíríà bá ti gbé jáde, òun náà lèmi náà máa ṣe kí ni màá follow, ni màá ṣe kí ni màá follow. Ṣé rí ohun tẹ́ ń gbọ́ yìí? Tí ẹ bá dé gbogbo orí Twitter, mo ti rìn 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 lórí Twitter, mo ti rìn rìn lórí Instagram, mo kò ń rí. Kódà kò tán síbẹ̀ o. Ṣe rí àwọn tó ń ṣiṣẹ́ bí Nàìjíríà, wọ́n fi ara balẹ̀, wọ́n wo àwọn olórí ta ní ìhà tó kọ sí wa, game tó ń play fún wa, òun làwọn tó ń ṣiṣẹ́ bí náà fi ń ṣiṣẹ́ bí. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó dé yìí, wọ́n show picture òkú sójà kan. Mo kàn fẹ́ sáré débẹ̀ ní òkè lè mọ bó ṣe lọ. Wọ́n wá tún bẹ̀rẹ̀ sí ní narrate story fún wa nísìnyí wípé nígbà tó di war to war láàárín Boko Haram àtàwọn Nigerian rescue team tó lọ rescue àwọn ọmọ wa ni wọ́n pa sójà yẹn. Ìjẹ́jẹ́ believe pé rọ ni sójà yẹn ti kú látọ̀ǹdì 6. Ah, gbogbo ẹ̀ làṣírí ti tú síta báyìí. Àwọn Nigerian force dẹ̀ gbé síta fún wa wípé ká lè mọ̀ wípé àwọn ò negotiate. Wọ́n tún fẹ́ cover ọ̀rọ̀ negotiation pé àwọn ò negotiate, àwọn ò sọ anything, àwọn jọ lọ sójú ogun war to war ni. Lára àwọn tó bógun lọ lélẹ́yìí. Meanwhile, ẹni ẹ ti kú láti on the 6th of July. Nígbà táwọn ìjọba bá ń play irú game yìí, Báwo làwọn tó ń ṣèkà Nàìjíríà náà ṣe ní máa play game tó wù wọ́n? Tẹ bá rántí program kan tí mo ṣe, má sì bá yín fún volume, ẹ máa gbẹ́kúnrẹ́rẹ́ o. Mo ṣe program kan tí mo gbé wá sí bíbá tí ọ̀gá Boko Haram ń sọ. Ẹ̀yin tẹ bá máa ń wo program mi dáadáa, ó wà ní YouTube mi o, tí ọ̀gá Boko Haram ń sọ wípé wọn ò lè ró òun mú, because tó bá ti fẹ́ wá mú òun, láàárín àwọn Nigeria Army, Nigeria DSS, gbogbo wọn náà lọ ti máa pe òun wípé wọ́n tún ti fún wa ní order ká wá mú ẹ o, à ń bọ̀ wá mú ẹ o. Ìyẹn ọ̀gá àwọn Boko Haram tí mo gbé picture ẹ̀ sójú screen, òun ló sọ bẹ́ẹ̀ o. Ó dìídì ṣe voice note tó fi release ẹ̀ ni o. Ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ Yorùbá àtọmọ Fúlàní lọ́jọ́ ń ṣiṣẹ́. Èyí tó ń ṣiṣẹ́ ọlọ́kadà tó fi ń ṣáàdù gbogbo àdúgbò, àwọn ló ń gbé oúnjẹ lọ fún àwọn ọmọ yẹn. That is why tí ò fi rí àwọn ọmọ yẹn. Èmi dúpẹ́ lọ́wọ́ wọn pé bá wa tọ́jú àwọn ọmọ ọlọ́mọ o. Wọn ò fa àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ gbá game orí burúkú tó ń gbá Nàìjíríà o. Mo really appreciate wọn fún yẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ìjọ yẹ kó máa lọ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ á máa gbádùn fídíò yìí lọ. Ẹ bá mi pín ètò, ẹ má gbàgbé láti bá mi like. A lot of people wà nínú òkùnkùn, wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀. A lot of people, ibi tó bá kọ̀ tí ń jà, tó ti ń ranjú, bí mo ṣe máa ń ranjú lẹ́kọ̀ọ̀kan gbà mí, ibi tẹ́lòmíì fẹ́ wò nìyẹn. Kò fẹ́ wo educative show, kò fẹ́ wo sùúrù show, kò fẹ́ farabalẹ̀ gbọ́ analysis tó lọ Nàìjíríà kó lè tètè mọ ibi tóun máa yíwọ́ òun sí. Meanwhile, ọ̀rọ̀ tó dẹ̀ wá lẹ́yìn, ọ̀rọ̀ tó yẹ kí everybody sọ ọpọlọ kalẹ̀, ká cool brain wa pé yes, kí ni next step? Eléyìí ti kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa gbádùn ẹ̀ nìṣó.
Nọ́ọ̀tì kò fẹ́ yé wa mọ́. Ẹ wò mí, mo sì ń darúkọ lọ, ẹ sì ní sùúrù. Ẹnì kẹta tí wọ́n tún arrest ní Kabiru Aliyu, ìlú Ìbàdàn náà ti arrest òun náà. Pétépété máa ń ṣẹlẹ̀. Ẹ̀yìn èèyàn, ẹnì kẹrin tó tún wá arrest ní Àyànwọlé Gbẹ̀ngà. Nígbà tí wọ́n ń ṣe follow up náà, tún realize wípé ẹnìkan tún wà nínú wọn tó tún jẹ́ Àyànwọlé Gbẹ̀ngà. Ẹ̀yìn èèyàn mi, kò tún wá tán síbẹ̀ o. Ẹlòmíì tún wà tóun náà tún jẹ́ Rafiu Abdulmajid. Ṣé wàá rí Rafiu Abdulmajid yìí, òun ló lọ máa ń supply nǹkan fún wọn nínú igbó, bóyá bí oúnjẹ, oríṣiríṣi nǹkan, òun ló máa ń lọ ń kó fún wọn. Yes sir. Ṣe ti ń rí i pé pètèpètè ń ṣẹlẹ̀? Rafiu Abdulmajid. Ẹ̀yin èèyàn, ẹlòmíín tún wá wà nínú wọn tó jẹ́ wípé graduate lòun, òun tiẹ̀ parí ní school, ọmọ Yorùbá ni. Ẹ̀ ní kí lorúkọ ẹ̀? Adélẹ́yẹ Ayọ̀mídé. Kí a máa sọ wípé iṣẹ́ tí ò rí àbí pìtìpìtì tó bá ló jẹ́ kó lọ join àwọn informant, àwọn terrorist. Kí ló ń ṣẹlẹ̀ gangan? A graduate for that matter. Now, báwo wá ni ọwọ́ ṣe tẹ àwọn informant yìí? Tẹ́ ẹ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ fún yín, mo ní pé there is one guy, Babangida Ọjọ́ ló wà nílùú Ìbàdàn tó jẹ́ ọlọ́kadà. Ìkan náà tún wà nínú wọn tóun náà jẹ́ Adélẹ́yẹ Ayọ̀mídé tó jẹ́ graduate tá a sọ lẹ́ẹ̀kan. Ṣé wàá rí this particular Adélẹ́yẹ Ayọ̀mídé, òun ni wọ́n bá fóònù ìkan nínú àwọn tí wọ́n kidnap, ìyẹn ìkan nínú àwọn teacher tí wọ́n kidnap, òun náà bá lọ́wọ́ ẹ̀, òun náà fi track ẹ̀ tán fi arrest òun tiẹ̀. Nígbà tán máa fi ráyè pick àwọn tó kù, wọ́n realize wípé most of these people, àwọn ni wọ́n máa ń bá wọn ṣe agbódegbà lórí bí wọ́n ṣe báwọn terrorists yẹn ṣe máa rìn, wọ́n ṣe máa jẹun, wọ́n ṣe máa supply all necessary logistics tó ṣe máa supply fún wọn. Immediately tí àwọn Nigerian military tí wọ́n wá realize wípé now there is a way forward, in as much tá a ti ń arrest àwọn informant wọn, òun náà fi wá give order wípé now surround the forest. Wọ́n wá surround the forest. Òun lẹ́fẹ̀ẹ́ tí gbogbo wọn fi ń move nínú fídíò yìí tán, move one by one. Wọ́n wá surround the whole forest. And now, ó ní point kan tí mi ò ní fẹ́ jẹ́ ká skip. Ẹni tó jẹ́ gang leader operation yẹn gangan, ìyẹn àwọn tí wọ́n lọ kidnap àwọn èèyàn ní Oríire Local Government, wọ́n ní ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní Oríire Local Government gangan ni, tó mọ in and out bí ìlú yẹn ṣe jẹ́. And now, ẹ̀yin èèyàn, ó tún wá ní nǹkan tí mo gbọ́. Wọ́n ní this particular man tí wọ́n behead, wọ́n ní wípé ó possible kó jẹ́ wípé ìdí tán fi behead ẹ̀ ni pé ó dá ẹnìkan mọ̀ nínú àwọn tó wá ṣe kidnap operation yẹn, in as much tó jẹ́ wípé ẹni tó jẹ́ gang leader tó lead operation yẹn gangan, ọmọ bíbí ìlú Oríire Local Government ni.
Ẹ bá mi ṣí ètò yìí, ẹ jọ̀ọ́.
Àgbákò rèé. Ṣé tí wọ́n rí báyẹn wípé àwọn ọmọ Yorùbá náà fẹ́ẹ́ future jù nínú gbogbo operation yìí tá a dẹ̀ ń pariwo pé bandit látọjọ́ yìí? Àgbákànrè o, sincerely. Lẹ́yìn ìgbà tí àwọn military, DSS, ọlọ́pàá wá ti wá rí i pé àṣírí ti ń tú jáde lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá wò pé, "Yes, now we know what to do." Wọ́n wá decide láti surround gbogbo forest yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n wá surround ẹ̀, wọ́n wá tún wá mú, ẹ mọ̀ pé wọ́n ti ń get information, wọ́n dẹ̀ ti wá for opportunity yẹn mọ́ gbogbo àwọn family àwọn tí wọ́n jẹ́ kidnappers yẹn tó wà nínú igbó yẹn. Wọ́n bá gbé wọn lọ kó gbogbo family wọn pátápátá. Lẹ́yìn ìgbà tí wọ́n á kó àwọn family wọn, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé, "Now, ṣé ẹ fẹ́ surrender ni àbí ká pa gbogbo àwọn family yín lẹ́yọ kọ̀ọ̀kan?" Ìgbà táwọn terrorist wá make call káàkiri, táwọn ipá àwọn ọ̀rẹ́ nìkan kan pè mọ́, gbogbo àwọn informant wọn náà ti arrest. Time yẹn náà ẹ̀ṣẹ̀ wá sọ pé, "Ah, e be like say problem don dey." Wọ́n wá pe àwọn government, wọ́n wá ní, "Now let us negotiate, we are ready to surrender. Ẹ jẹ́ ká jọ negotiate nítòbí nùbí." Ah, ok, ẹ jẹ́ ká jọ negotiate, kò sí wàhálà. Ibi tán ti wá jọ ń sọ̀rọ̀ pọ́n fẹ́ negotiate, scope yẹn náà fi wá ráyè padà at the end, tó fi wá ráyè arrest gbogbo wọn pátápátá. So in one word, what led to the rescue of these people? It was because their informants were able to be arrested. Tẹ́ ẹ bá máa wo gbogbo scenario yìí, ẹ máa rí káwọn àwọn ọmọ Yorùbá future gan. Wọ́n ní wípé olè ò lè jalè kó nílé má mọ̀ sí i, olè ò lè jalè kẹ́nìkan má mọ̀ sí inú ilé. Ẹ̀yin ọmọ Yorùbá, yẹ́sà, àṣírí ti tú báyìí wípé kò possible kí wọ́n invade Yorùbá land without the hand of Yorùbá people. Yes sir, pìtìpìtì ló máa bá anybody tó bá tún padà jẹ́ kírú eléyìí ṣẹlẹ̀. Ṣàpọ̀nná la pa ọ́ dànù, wo Ògùn apá ọ́, Ṣàngó apá ọ́, gbogbo ìdílé yín ló máa parun. Yes, that's the true fact.
Brother mi tó bá wa wá, tó bá wa ṣe fídíò yìí, ojú òní tì yín. Ẹ ṣé gan. Ẹ̀yin ọmọ Yorùbá, ta ló kó bá wa ńlẹ̀ Yorùbá? Ta ló kó bá wa? Báwo ni ìran Yorùbá ṣe dé ìkóríta tadé tó fi wá dà báyìí, tọmọ Yorùbá fi wá padà dé agbódegbà, tí ọmọ Yorùbá fi rán Yorùbá ní ọ̀run ọ̀sán gangan? Ẹ wo bí gbogbo kinní yìí ṣe lọ. Àwọn tí wọ́n ṣe agbódegbà yìí, kí ni wọ́n fẹ́ gbà? Are they fighting the government? What are they fighting for, one party? Àbí wọ́n fẹ́ gba ransom? What is their aim and objection? What is it? How come tó fi dà báyìí? Ọmọ Yorùbá, ẹ wo bí brother mi ṣe ṣe àlàyé. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé bó ṣe rí nìyẹn. Ṣẹ́rí mi fẹ́ show àwọn videos kan because gbogbo page mi ló wà at risk. Gbogbo fídíò bó ṣe kó àwọn guys yẹn, mo ní lọ́wọ́. Tí n bá dẹ̀ fi lọ àwọn èèyàn pé ẹjọ́, ṣé tí n bá show àwọn fídíò, ṣé YouTube ò ní strike wà? Má lọ pe àwọn tó tún ti good dáadáa YouTube. Ẹ mọ̀ pé tèmi ni kí n ṣe program, kí n rojọ́, kí n dẹ̀ dìde. Wọ́n bá ti ní kò ní affect, máa wá ṣe program, máa wá bọ̀ post wọn, máa wá post wọn. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Ẹ wo bí gbogbo game yẹn ṣe lọ. Ṣèyí Mákindé, nítorí òun declare òun pòun fẹ́ lọ fún president ni wọ́n ṣe ṣe. Ìjọba ní nítorí wípé àwọn mú àwọn olórí di Boko Haram méjì láti last year làwọn Boko Haram ṣe ṣe ohun tí wọ́n ṣe. Ẹ wá wo àwọn tó wá ṣiṣẹ́ yìí, àwọn ọmọ Yorùbá ló pàdé àpòpọ̀. Ọmọ Yorùbá mẹ́fà bíi méje ni wọ́n kà lẹ́yìn. Àwọn ló ń gbé oúnjẹ lọ fún àwọn ọmọ yẹn. Dájúdájú, tíṣà tí wọ́n pa ó dà kánú wọn mọ̀. Òun ló ṣe ní kó pa, kó fi pàrokò ránṣẹ́. Ṣé mo pásìkò tó ń pa yẹn, kò lè sọ̀rọ̀ pé àmọ́ ọmọ lágbájá wà ń bí o, àwọn tàmẹ̀dò ni wọ́n ṣiṣẹ́ yìí o, ni wọ́n ṣe pa. Ẹ wo bí tí adé dúró ní ìkóríta Nàìjíríà lọ́jọ́ ti tòní.
Ṣàláwọn ọmọ ìyá àti bàbá. Mo wá ṣe live program, mo ní ẹ gbà mí, federal government, mo bi tí ìyá àti bàbá àti ìyàwó àtàwọn ọmọ Boko Haram wà. Aṣọ ọmọ Yorùbá ní Boko Haram. Báwo wá ní ìran Yorùbá ṣe fẹ́ gbọ́ nínú ìgbèkùn? Ṣáwọn dìmẹ́dìmẹ́ Boko Haram go ní máa sọ́n sí pé ṣáwọn làwọn ń ṣe Boko Haram ni? Ṣèbáwọn Yorùbá yín ló ń Boko Haram yìí? Ṣé wọn ní sọ bẹ́ẹ̀? Ẹ̀yin màmá, bàbá, kí ló ṣẹlẹ̀ sí wọ́n ìlú Nàìjíríà? Báwo la ṣe fẹ́ bọ́? Báwo ni ogun tó ń ja ìran Yorùbá yìí ṣe fẹ́ ṣẹ́? Ọ̀gá Boko Haram bọ́ síta, ó ní wọn ò lè róhun mú sẹ́ẹ̀. Ó ní because ẹ bá ṣe ń plan ẹ báyìí, lọ́ọ́ ti pòun, lọ́ọ́ ti fóun ní information. Wọ́n dẹ̀ máa ṣe bí ọlọ́kadà. Gbogbo àwọn boys tẹ̀ rí tó fẹsẹ̀ gbálẹ̀ kiri bus stop yẹn, wọ́n kàn múra bí wèrè ní, iṣẹ́ burúkú ló wà lọ́wọ́ wọn. Wọ́n kàn múra bí shoemaker ní, iṣẹ́ burúkú ló wà lọ́wọ́ wọn. Wọ́n kàn múra bí area boys lásán ní, iṣẹ́ burúkú ló wà lọ́wọ́ wọn. Kẹ́ máa wáyé Nàìjíríà, kẹ́ máa wáyé wá nílùú Nàìjíríà yẹn, ọmọ Yorùbá tàtà. Ó gbẹnu tán o. Ẹ̀yin màmá mi, ó gbẹnu tán. Ẹni bá ní kò gbẹnu tán, onítọ̀hún ò mọ ohun tó ń ṣe. Ó gba ẹnu tán. Òun lẹgbọ́n yìí o. Ó sì gùn. Ẹ wo ohun tó so mọ́ ọ̀rọ̀ àwọn ọmọdé yìí àti àṣírí tó máa tú láti paṣẹ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó kidnap yìí, ó máa pọ̀ gan. Ẹ wá rajà, ọ̀sẹ̀ tuntun la wà yìí. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ funfun, ẹ kò fẹ́ máa glow, ẹ kò fẹ́ kí skin yín kó máa glow, ẹ òun ni pẹ̀lú serum ẹ̀. This is the serum, this is the lotion. Ẹ screenshot ẹ kẹ́ lọ confirm ẹ. Eléyìí kò ṣe fake product la gbé wá fún yín, kò dẹ̀ ń ṣe product tí ò dá, confirm ní apá tí ò ṣe. Ẹ òun ni ajẹ́bíidán. Tó bá pè mí sí pé Lady K, cream wo ló ń tà jù lọ́dọ̀ ẹ̀ báyìí? Òun ni. Ẹ lọ sí TikTok mi, ẹ rí review ń bẹ̀. People were coming, coming, coming. Kí ló ń ṣiṣẹ́ fún? Ẹ̀yin tí face yín bá ti bàjẹ́, ẹ ti lo cream, ó ti wá fún yín ní face, wrinkles ti wà ní face yín, ẹ ti ní sunburn lójú, ẹ ti ní gbogbo ẹ̀. Ohun tẹ máa lò ní, kódà ó ti fẹ́ tán. Mi ní ju méjì lọ, méjì ló kùnú carton yìí. Eléyìí báyìí wọ́n ti rà, tẹ́ yín mi báyìí wọ́n ti rà, mi ti send ẹ ní. Bákan náà, knuckle cream wà, dark knuckle cream wà, body cream tó máa jẹ́ kẹ́ funfun gbòòsà. Ẹ wo whitening soap wà, it's about to finish, about to finish. Ẹ̀yin tẹ́ bá mọ̀ gbà tí mo to ọjà yìí, ẹ mọ̀ pé mo tò tó pọ̀ gan, ó ti fẹ́ tán because ó confirm, ó ń ṣiṣẹ́ dáadáa. Bákan náà, ó ṣàpápá soap wa, ìyẹn náà ti fẹ́ tán. Òun lélẹ̀, Lady K make lélẹ̀, ẹ̀ ó ti dànù. Òun ni ajẹ́bídán tó confirm dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, Ọlọ́run jẹ́ kó ṣe ìdànù. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ gbá mi láago. Ó wà available bíbà, ó wà available ní pẹrẹwu ní bíbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti nífẹ̀ẹ́ sí, bó ṣe wà yẹn, ẹ̀yin ṣáà wá fi scrub body yín kó tó di pé ẹ máa lọ wẹ̀. Ẹ wá wo bó ṣe máa ṣe kí ni, bó ṣe máa ṣiṣẹ́. Ó máa ṣí gbogbo ẹ̀ dànù, gbogbo ẹ̀ máa mọ́ bóróbóró ni. Ó máa mọ́ bóróbóró. Bákan náà, àwọn cream ajẹ́bíidán tó confirm dáadáa, ìtò yí mi lọ́wọ́, mo ra fi ń pa ẹsẹ̀ mi yẹn. Gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ yín ti dúdú, tó tí kò fẹ́ ṣí, tó ti ṣì, ẹ wá ra ọṣẹ yẹn kẹ́ máa fi pa kẹ́ tó lọ wẹ̀. Ẹ gbogbo ẹ ṣe máa ṣí dànù, ó máa ṣí tó máa fún yín ní fine colour, gbogbo ẹ máa mọ́ lólóló. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ need àwọn nǹkan prayer, ó wà available. Àwọn iṣẹ́ àdúrà lọ́lọ́kan òjọ̀kan ó wà ń bíbà. Ẹ pè mí, mo wà available fún yín. Ojú òní tí wàdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù, àní ṣàṣedànù. Ọ̀sẹ̀ yìí á lóye, á ládùn fún wa. Aṣọ náà wà, oúnjẹ ilẹ̀ wa. Yìí tẹ́ nídìí ẹja panla kíká, ẹja panla kíká ó wà. Ẹja panla kíká is available kó tó tán. Ìgbín náà ó wà available. Ìgbín yẹn dẹ̀ fine dáadáa. Èmi náà ti sè ń bẹ̀, mo ti rí bó ṣe rí. Tẹ́ bá sòkè ní alẹ́, tó bá dàárọ̀, ẹ sè, ẹ kọ̀ ra bò nǹkan yín ní straight, ẹ dà sọ́bẹ̀. Ó dẹ̀ jẹ́ ṣẹlẹ̀ tó fẹ́ tún dé, ó lọ sọ́ọ̀hún nìyẹn. Tẹ́ bá gbọ́ gbọ́ ọ̀sán ló ṣe tó dẹ̀ fine dáadáa, ẹ máa mọ̀ pé yes, ìgbín lẹ̀ jẹ. Ìgbín mi tó bá ti yán, tó bá ti gbẹ, tẹ́ bá jẹ́, ẹ ní feel taste pé ìgbín ni. A kò ṣe ṣàgìdì ṣàgìdì lẹ́nu náà. Eléyìí ò rí bẹ́ẹ̀. Ẹ bá ṣe ń jẹ́ báyìí, lẹ́tí mọ̀ pé ìgbín lẹ̀ ń jẹ. So èyí tẹ́ bá nìdí ẹ̀, ẹ gbá mi láago, ó wà available. Ojú òní tiwa. Ẹ má wàá gbàgbé láti bá mi like ètò, kẹ́ bá mi share.
A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àti ìdè, ó máa lágbára gan kó túbọ̀ máa bá wa wú síta. Gbogbo àwọn nǹkan tó ṣókùnkùn sí wa tá àjọ mọ̀ yẹn, kó túbọ̀ bá wa wú gbogbo ẹ̀ síta. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi share. Ó dàbọ̀.